False rumor claiming that DNA has been performed and that we should pay 10 million to Wunmi.
Ìròyìn ẹlẹ́jẹ̀, wọ́n ní wọ́n ti lọ ṣe ìdánwò DNA, pé a sì gbọ́dọ̀ san ₦10 million fún Wùmí.
If you are part of those pushing that lie, please stop it.
Ìwọ tó ń wò mí, tó o bá jẹ́ ìkan nínú àwọn agbódegbà àwọn tí ń pín irọ́ yìí káàkiri, jọ̀wọ́ tọwọ́ ẹ̀ bọṣọ.
If you want to verify the lie,
Tẹ́ ẹ bá fẹ́ mọ ìdí òdodo, ẹ jọ̀ọ́ ẹ bá mi bi wọ́n wípé bóyá wọ́n tiẹ̀ ti kàn sí wa ní African TV látìgbà tí a ti ṣèlérí pa wọn fún wọn ní ₦10 million tó bá lè ṣe DNA test fún ọmọ Mohbad olóògbé. Ìdáhùn sí ìbéèrè yìí ni pé irọ́ ni wọ́n pè wá o. A tiẹ̀ tún ti pe ìyàwó Mohbad.
She hung up the call.
Fúnra mi, nọ́mbà mi ni mo fi pè o, ṣe ló já call mi dànù.
A few days ago,
Mo bá sọ̀rọ̀ lọ́jọ́ díẹ̀ sẹ́yìn, ó tún já dànù.
So she's not reaching out and she's not accepting.
Nídìí èyí, kò kàn sẹ́mi o. Kò sì sọ fún wa pé òun ti gba ohun tá a fi lọ̀ ọ́.
And if anybody claims to you that
Ẹnikẹ́ni tó bá parọ́ fún yín pé wọ́n ti ṣe DNA yìí tó sì ní ká sanwó,
and that we should pay, ask them the following questions.
Ẹ bá ń bi wọ́n láwọn ìbéèrè wọ̀nyí.
Question number one.
Ìbéèrè àkọ́kọ́.
Did the father of Mohbad give
Ṣé bàbá Mohbad ló fi sample lẹ̀ látara rẹ̀?
The answer is no.
Ìdáhùn mi ni pé kò rí bẹ́ẹ̀.
Did the mother of Mohbad give DNA sample yet?
Ṣé ìyá Mohbad ni? Irọ́.
No. The Wunmi, the mother of the baby,
Ǹjẹ́ Wùmí fúnra rẹ̀ gan tó jẹ́ ìyàwó olóògbé Mohbad, ṣé ó ti fi sample DNA lẹ̀? Irọ́ ni ìdáhùn yìí.
Has anyone taken the DNA sample of the boy?
Ǹjẹ́ ti gbé Liam gangan ọmọ yìí fúnra rẹ̀ lọ gba sample rẹ̀ láti ṣe DNA?
Has African Television been contacted?
Irọ́ ni o. Ǹjọ́ tiẹ̀ ti kàn sí wa ní African TV àbí wọ́n ti fi hàn wá result tí wọ́n gbà bọ̀? Irọ́ ni ìdáhùn yìí.
So don't be gullible to believe the propaganda that is being pushed out.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán gbé yín mọ́ra o.
And this propaganda really makes me, as the CEO of African Television, it makes me wonder why the lies?
Irọ́ tó sì ń pín káàkiri yìí, gẹ́gẹ́ bí ọ̀gá African Television, ó ń jẹ́ kí n máa rò ó. Ó sì ń fún mi nípòrúurú ọkàn wípé kí ló dé?
Why are you trying to cover up what you've not done?
Kí nìdí tó fi ń sápamọ́ sẹ́yìn ìka kan arí ọ̀gẹ́dẹ́gbé? DNA tó ṣe tó ló ṣe àti pé níparí,
And finally, where is the certificate, the results?
Sábúkẹ́ tó gbà níbi result dà èsì ìdánwò?
We don't even have a fake certificate. You know, Nigeria now, no document has been provided, and you claim that DNA has been conducted. You just want to mislead people.
Ó fún wa ní ìwé ẹ̀rí kankan ká lè fi mọ̀ pé o ti ṣe DNA, o kàn sáà ń dá àwọn èèyàn ríboríbo.
Who is hiding something?
Kí ló ń fi pamọ́?
Who is hiding something?
Àní kí ló ń ṣe lókun òru?
Why do you come up and think you can fool all the people?
Kí nìdí tó fi rò pé o lè sọ gbogbo wa di dìdìrìn ọ̀sán gan?
I spoke with the father, the grandfather, Mohbad's dad, today.
Bó tiẹ̀ jẹ́ pé bàbá Mohbad, bàbá olóògbé gan, ó yìí ń tẹnu mọ́, ó sì gbẹ́sẹ̀ lé wípé àfi kẹ́ ẹ ṣe DNA test.
He is still insisting that DNA should be conducted on the child. Did you know that two other women
Ǹjẹ́ ó sọ fún ọ ṣọ́ọ̀bù wọn gbọ́ wípé obìnrin méjì míì ti wà lẹ́yìn rẹ̀ tí wọ́n ní àwọn bímọ fún olóògbé Mohbad?
are now on the line claiming that they got impregnated by Mohbad?
Wọ́n dẹ̀ ti ṣe DNA test fún kan nínú àwọn ọmọ tí àwọn ọmọbìnrin yìí gbé wá.
One DNA has been conducted as of this day today and cancelled, not Mohbad's baby.
Bẹ́ẹ̀ ni èsì ìdánwò sọ wípé kì í ṣọmọ Mohbad. Obìnrin ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ pé òun ló jẹ́ lẹ́ẹ̀kẹta tá a bá pa ìwọ mọ́ wọn látún ti sọ fún wípé kóun náà wá bá wa.
Now we're reaching out to the other lady who came out. Contact us. Our information is here. We're not hiding.
Information tẹ́ ti lè bá wa sọ̀rọ̀ wà níbí.
Contact us and we will do a DNA for you.
Àwọn abániṣiṣẹ́ wa gan wọ́n ti gbáradì láti ṣe ó kéré jù five hundred DNA test fún gbogbo ọmọ Nàìjíríà tó bá nífẹ̀ẹ́ sí lọ́fẹ̀ẹ́ lófò.
Our partners are willing to do 500 DNAs every year for Nigerians, for men to be sure of their baby.
Bó bá wá dá ọ lójú o, ó yá, ìwọ pè mí kó bá ń sọ̀rọ̀ tó o bá fẹ́ ká mọ bàbá ọmọ rẹ̀.
So contact me if you want to verify the paternity of your child. Our partners in Europe are doing that for Nigerians because of this Mohbad issue.
Àwọn tàjọ ń ṣiṣẹ́ pọ̀ ní Europe, wọ́n ń ṣe é fún àwọn ọmọ Nàìjíríà torí ọ̀rọ̀ Mohbad yìí sì ni.
So no DNA has been conducted for Wunmi to the best of our knowledge.
Wọn ò tí ì ṣe DNA fún ọmọ Wùmí o, gẹ́gẹ́ bí àwa ṣe mọ̀. Tẹ́ ẹ bá sì lẹ̀ ti ṣe, ẹ jẹ́ àrísàbùké.
And if they claim to have done any, slap us with the certificate. If you're bold enough, give us.
Bẹ́ẹ̀ni rẹ bá gbé, ìwọ fi sábùké Olúwọlé rẹ hàn wá.
We may have to travel to US or Chicago somewhere to verify.
Kò gbà wá ní nǹkan kan láti lọ US àbí Chicago láti lọ wádìí ẹ̀ bóyá òótọ́ ni.
But send us.
Jẹ́ àfojú rí mọ́kàn wá mọ́ tan gbogbo àwọn ọmọ Nàìjíríà.
Don't just Lie to people.
Ẹ̀yin èèyàn mi, ẹ mọ́ sùn o.
And guys, watch out.
Ó ṣeé ṣe káwọn ọlọ́pàá jáde kan sọ wípé autopsy sọ wípé abẹ́rẹ́ tán gún Mohbad ló pa o.
Police is most likely going to come out on the autopsy and tell us that Mohbad. If you listen to the story of the nurse's friend,
Bẹ́ẹ̀ bá ti tẹ́tí lé kó gbọ́rọ̀ lẹ́nu ọ̀rẹ́ nọ́ọ̀sì dáadáa.
when the nurse went out to get,
Nígbà tí nọ́ọ̀sì jáde tó lọ ra àwọn oògùn kan,
they were already pouring water on Mohbad.
wọ́n ti ń da omi tútù lé Mohbad lórí.
Whatever happened to Mohbad needs to be properly investigated.
Wọ́n láti finúfíndọ̀ ṣe ìwádìí ikú tó pa Mohbad ni o.
And we enjoy every
A sì ń gba ọgbà ọmọ Nàìjíríà táwọn èèyàn gidi tó ní ìwà gidi, à ń gbà wọ́n yànjú.
To cry out for justice for Mohbad.
Ká ké gbàjarè jáde láti mọ irú ikú tó pa Mohbad o, kí wọ́n sì jẹ́jọ́ bó ṣe yẹ kó yẹ fún àwọn tó wà nídìí ẹ̀. Ó tó àsìkò láti fòpin sí gbogbo ìwà ìbàjẹ́ burúkú yìí tí ń ṣẹlẹ̀ láwùjọ wa. Bẹ́ẹ̀ ni Mr. Alimi, ìyẹn ilẹ̀, ó ń ké tantan. Àwọn obìnrin àwùjọ wa ń láti ronúpìwàdà kọ́ mọ̀ sí dáadáa. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ tó ń bí fún wa.
Parents, we must begin to protect.
Ìdáàbòbò tó péye àti ìtọ́sọ́nà lórí àwọn ọmọ wa, ó gbọ́dọ̀ jẹ wá lógún. Ẹ jọ̀wọ́, ẹ má gba gbogbo irọ́ tó ń pa fún yín lórí ẹ̀rọ ayélujára gbọ́ o.
Ṣẹ bá ń gbọ́ pé yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn. Àjàǹtí èrè ó pa àbúrò, òṣìkà ẹ̀gbọ́n pàbúrò, àjàǹtí èrè. Ń ò sọ pé òṣìkà ìyàwó pa ọkọ rẹ̀ o. Lówelówe là ń lùlù àgìdìgbò, ọlọ́gbọ́n ló lè yí, ọ̀mọ̀ràn ló lè mọ̀. Ìyẹn ló dífá fún ọ̀gá iléeṣẹ́ TV African TV tí wọ́n ṣèlérí ₦10 million fún ìyàwó olóògbé Mohbad wípé tó bá lè ti ọmọ rẹ̀ Liam síwájú, tó náà tẹ̀lé, tí wọ́n wá lọ ṣe test DNA láti fi mọ paternity ọmọ yẹn, ká lè fi mọ̀ wípé Mohbad ni, wípé yóò kọ́kọ́ gba ₦10 million kó pass ẹ̀ náà, kó tiẹ̀ dìde pé ó lọ ṣe test. Lẹ́yìn ìgbà náà ni yóò wá àwọn wà mọ́ táwọn ó ṣe fún un, tí gbogbo ọ̀rọ̀ tí wọ́n sì fẹ́ dà, tán fẹ́ dà lé lórí, tán fẹ́ dì lé lórí, tí kò sì ní jẹ́ tiẹ̀, tí ó sì fi tí ó tó náà fi free, tí ó fi lè sọ̀rọ̀ dáadáa ní àwùjọ. Ó sọ̀rọ̀ tó pọ̀. Ó ní lẹ́nujọ́ mẹ́ta ó ní wọ́n sọ pé wọ́n ti lọ ṣe DNA test. Ó láwọn ò rí nǹkan kan. Ó ní ṣùgbọ́n àwọn tí ń bá wọn pín irọ́ kiri, àwọn ṣe mọ̀ pé olùrajà wà, olùtà wà, pé wọ́n ń ta irọ́ kiri orí ẹ̀rọ ayélujára. Wọ́n wá ránṣẹ́ sáwọn wípé káwọn fún àwọn ní 10 million torí àwọn ti ṣe DNA. Èyí result òun ò rí. Èyí DNA, ìgbà wo lẹ lọ ṣe? Ọwọ́ ta lẹ ti gba sample? Tá ń bá yín sí hospital wo lẹ ti ṣe? Ẹ mú sàbùkẹ́ result yín wá káwọn rèé verify ẹ̀. Wọ́n láwọn ò gbọ́ nǹkan, ẹ sì fẹ́ gba 10 million. Eléyìí ló mú kí ọ̀gá iléeṣẹ́ African Television jáde wípé kọ́mọ̀ bá òun dán tí ò ṣe wò pé òun dúró déédéé o, pé mímí kan ò sì lè mi òun lórí ọ̀rọ̀ DNA tóun pariwo yìí pé a fẹ́ mọ bàbá ọmọ, pé obìnrin mẹ́ta ló sì ti jáde nínú lẹ́yìn obìnrin méjì mọ́ ìyàwó ìyẹn Wùmí, wọ́n jẹ́ mẹ́ta, wípé nínú àwọn méjèèjì yẹn, wọ́n ti ṣe DNA fún kan ní ìgbà tí wọ́n ṣe fídíò yẹn léèbó, torí àwa náà ṣẹ̀dá ẹ̀ sí Yorùbá ní kẹ́ ẹ mọ́ sọ pé àmọ́ ń tà ń sọ, kẹ́ ẹ lè àwọn tó bá lè gbọ́ èèbó ẹ̀ lábẹ́lẹ̀ kan mọ́ fi tí gbọ́. Ẹni tó bá sì jẹ́ pé Yorùbá ló dùn mọ́ yín àti ṣẹ̀dá ẹ̀ gbọ́, àtúmọ̀ ẹ̀ ní àfikún àyọkúrò ń bẹ̀. Wọ́n sì sọ, wọ́n ní àwọn ò tí ì rí ẹ̀dà result kankan, àwọn ò tí ì rí sàbùkẹ́ wípé wọ́n ṣe DNA kan mọ́ pàjá lọ́bọ̀ fáwọn 10 million kankan kò ní jábọ́ lápò àwọn sọ́dọ̀ wọn, wípé nínú àwọn méjì yòókù tí wọ́n gbọ́mọ wá pé Mohbad fáwọn lóyún kó tó kú, wípé ìkan nú ẹ̀ wọ́n ti ṣe DNA fún ní àsìkò tán ṣe fídíò yẹn, wípé ìwádìí result ó sì fi yé wa wípé kì í ṣe Mohbad ló lọ́mọ, pé kí ló wá ń ba Wùmí lẹ́rù? Kí ló wà nínú DNA, ẹ̀yin èèyàn yìí? Kí ló ń bà á lẹ́rù? Kí ló ń bà á lẹ́rù? Ká ní Mohbad ń gbèlú èbó nígbà tó wà láyé, tó bá fẹ́ mú Wùmí, kí ìyàwó ẹ̀ wà ní Nàìjíríà tọmọ, tó bá fẹ́ mú wọn lọ ìlú èbó, ó di dandan kan ṣe DNA. Kí wàá ní kí la rí, kí la gbé, kí la jù lórí ọ̀rọ̀ DNA tó wá le dandan báyìí tí ẹ ṣáà ń tarọ́, tẹ̀ ń rarọ́ fúnra yín wípé àwọn wo náà sanwó fún, àwọn wo ló gbowó, àwọn wo ló san? Bẹ́ẹ̀ náà ni ìyá wa kan náà tí gbogbo ayé mọ̀ sí investigative journalist, ẹ̀ à ní dárúkọ wọn, ṣùgbọ́n wọ́n pọnnu mọ́ gan wípé investigative journalist làwọn, pé àwọn sì ní àwọn mẹ́ta làwọn wà ní Nàìjíríà. Ẹ ti mọ̀ wọ́n bí ẹni mowó. Àwọn náà ti jáde o, wọ́n ní wọ́n sanwó, wọ́n ní ìyàwó Mohbad olóògbé sanwó. Àwọn náà sọ bẹ́ẹ̀ o, kì í ṣèmi Bobby o. Wọ́n ní wọ́n sanwó fún àwọn tí ń gbèrò yẹn lẹ́jẹ̀. Sì rántí wípé OGB, ìyẹn ọ̀rẹ́ olóògbé ńgbà yẹn, ni ó kọ́kọ́ jáde ìta. A sì ti rí i nínú fọ́nrán kan náà tóun náà ti gbé ọmọ yẹn sẹ́yìn. Àwọn ò sọ pé Liam kọ́ ni, pé kì í sọmọ Mohbad. Inú wa ò tiẹ̀ dùn tó bá rèé já sí púpọ̀ ọmọ Mohbad ní, ṣùgbọ́n nígbà tí àríyànjiyàn sì ti wà ńlẹ̀ lórí ọ̀rọ̀ kú Mohbad, ó yẹ kó ṣe é, àbí nígbà tí ò sí wàhálà pé Mohbad nǹkan kan ṣe kò sá, Mohbad fúnra rẹ̀ gan ò ní kàn lọ ṣe DNA test nígbà tó wà láyé, torí kò sáríyànjiyàn ẹ̀.
Ṣùgbọ́n ní ìsìn, a sì tún gbọ́ lẹ́nu bàbá Mohbad wípé ó bo nǹkan mọ́ra, pé Mohbad bo nǹkan mọ́ra, pé ó nígbà kan nígbà tó wà láyé pé òun gbọ́ wípé wọ́n ní Mohbad lòun fẹ́ lọ ju ọmọ nù, pé ọmọ tí Wùmí bí fún ọmọ tá à ń perí náà ni o. Bàbá Mohbad náà sì ti jáde ńgbà kan rí tó ní òun fọwọ́ sí DNA. Kí wàá ní dá DNA dúró? Àwọn tó gbọ́mọ wá gan-an a ti ń ṣe DNA fún wọn, bó ṣe jẹ́ pé owó jóná nù, owó tí wọ́n fi ṣe DNA, ṣùgbọ́n ó tẹ́ wa lọ́rùn ká lè mọ ibi tí òótọ́ wà àti ibi tí irọ́ kù sí. Wọ́n sì ní bàbá yìí náà ló tún sọ bẹ́ẹ̀ yẹn, ọ̀gá iléeṣẹ́ African Television, ó jọ pé wọ́n sí nílùú Nàìjíríà bó ṣe ń sọ̀rọ̀ nǹkan ẹ ti mọ̀. Wọ́n ní gbogbo àwọn tí wọ́n dárúkọ gẹ́gẹ́ bí suspect ìyẹn the Nigerian police, pé wọ́n dárúkọ Wùmí. Ó ti fa mokomoro, ó ti fàríyànjiyàn pé kí ló tàn ṣe dárúkọ ẹ̀, pé ṣé bó lóògbé fúnra rẹ̀ ẹ̀ dárúkọ ẹ̀. Ẹbí kó lóògbé tó lọ, ó dárúkọ àwọn kan, gbogbo àwọn tán olóògbé dárúkọ yẹn Mohbad, gbogbo wọn lẹ kó, gbogbo wọn ní ẹ sọ lẹ fún lórúkọ, tẹ fi suspect sẹ́yìn orúkọ wọn. Kí ló wá ṣe tìyàwó ẹ̀ tí níbi tí a ti ẹ̀tún ti rí tí audio kan lù jáde tó ti fi ẹ̀sùn kan wípé ó fẹ́ pa òun àtàwọn ẹbí ẹ̀? Kí ló wá dé? Ọ̀pọ̀ ọmọ Nàìjíríà náà sì tún ti ń sá ọ̀rọ̀ yìí yóò lẹ́yìn o. Ọ̀pọ̀ ọmọ Nàìjíríà tún ti ń sọ, wọ́n ní iṣẹ́ ọwọ́ ìyá ìyàwó náà la bá ń bẹ̀rùn, wípé torí pé ọ̀gá ọlọ́pàá làwọn náà tẹ́lẹ̀, wọn ò fi gbogbo ẹnu sọ eyín ni mo fi sọ ìrìgì mi yín ẹ̀wọ̀n lọ́gá ọlọ́pàá làwọn náà tẹ́lẹ̀ pọ̀wọ́ tí wọ́n wọ́. Ó dá èmi ò mọ̀yún wo, torí èmi ti rí Wùmí pẹ̀lú ìyá Mohbad tán jọ jókòó. Ah, tó bá lọ jẹ́ wípé Wùmí ò yà ó lọ mọ nǹkan kan ń pa kú Mohbad lóòótọ́, ah, á jẹ́ pé inú jìnnú o. Ó tún jókòó tí ìyá ọmọ ga o. Mohbad ò ní í gbà, kì í sọmọ Nàìjíríà ni ò ní gbà, Mohbad ni, torí ọmọye àlá nínú 100 àlá táwọn èèyàn láwọn sì ń rí Mohbad káàkiri, ó kéré jù káti ẹ̀ ní 10 nú ẹ̀ pé òótọ́ ni, pé 90 yòókù irọ́ náà ń pa, wọ́n ń chase clout. Ṣùgbọ́n àwọn tó súnmọ́ wa náà là ẹ níbi tán ti ẹ̀ tá a ti rí ní ojú àlá náà tán ti ní wọ́n gbé ẹni ń sin ẹni ń sin ẹni tó sì sọ fún mi kì í mú àtànà mọ́tò ní kì í tiẹ̀ sọrú ẹ̀. Ó bẹ̀ mí ní eléyìí tí mò ń jábọ̀ ìgan lórí kíní tí mò ń sọ̀rọ̀ yóò ti ní mọ́ tiẹ̀ sọ, ṣùgbọ́n n ò dárúkọ ẹ̀. Mọ́ bá tiẹ̀ bú yàn, èmi ni kẹ́ ẹ bú ẹ kúkú mẹ́ni tó sọ ọ́. Ó ń rí níbi tó ti tòwúbọ̀ mú tó sì ń rìn káàkiri, òwú sì wà mú ẹ̀. Wọ́n wá lọ ra pósí tó dáa, tó fine, tó best. Wọ́n ṣe arrangement pé wọ́n fẹ́ tún sin, ń sì ń rìn káàkiri àárín wọn, wọ́n sì jọ ń ṣe planning bọ́n ṣe sin. Ó sì ń rìn káàkiri, inú tiwọn náà ń dùn pé wọ́n fẹ́ fi àṣeyẹ, wọ́n fẹ́ tún sin, wọ́n fẹ́ fi àṣeyẹ yẹn, wọ́n fẹ́ fi bò ó láṣìírí. Wọ́n bá gbé sin o, bó ṣe mí náà wọ́n sì gbé sin pẹ̀lú òwú mú ẹ̀. Kò pé ìṣẹ́ wọ́n ti bò ó, ìsàrún ranú pósí òun, kò pé ìṣẹ́jú 5 bó ṣe sọ fẹ́mi náà nù o. Kò pé ìṣẹ́jú 5 lomi bo pósí, lomi sí kíní pósí fúnra rẹ̀, lómi gbogbo èèyàn tú. Wọ́n ní ìtumọ̀ ẹ̀ náà ni wípé wọ́n ní ẹ̀yin lẹ wú òun jáde o fúnra yín o, tẹ́lẹ̀ fẹ́ wádìí, òun sì ti ṣe tán. Kí wàá lẹ̀ ń kánjú tẹ́ ẹ fẹ́ sìn padà ìyún ní àbẹ̀hùn. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tí ọ̀gá iléeṣẹ́ African Television sọ yìí, ká tiẹ̀ pàtó owó tì, ẹ já wò ó tọ̀, ẹ já wò ó tọ̀, kò ní ìdí ká náwó lọ títí ká tó rò ó tọ́ rà. Ọjà abóná ti ń tà á, tá ń lè mú adé bẹ̀, nítorí wípé ọ̀rọ̀ yìí ó ti lọ́jú pọ̀ bí ẹsẹ̀ télọ̀, ẹsẹ̀ télọ̀ gan wà lọ́jú pọ̀ mọ́ nísìnyí. Wọ́n ti ń lo electric machine, industrial machine náà ń lò. Ṣùgbọ́n ẹ mọ̀jẹ̀ ó tangle, ẹ mọ̀jẹ̀ ó tangle bí irun onídìrí, bí ìgbà tó nídìrí bá ń ṣe irun ayé àtijọ́ òun. Ẹ mọ̀jẹ̀ ó tangle. Ẹ bá wa wá ìdí kókó ọ̀rọ̀ yìí, ẹ̀yin ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹ bá wa bí lẹ́jọ́ o. Gbogbo àwọn tó Mohbad ẹ ń fi iná sí é, ẹ mọ̀ ń tẹ́ ẹ gbà iná lẹ fi ń sí é yìí o. Ẹ ń fi irù ọká ṣeré, kí lẹ fi ń ṣeré bí ọmọ ejò yìí? Kì í ṣe nǹkan kékeré, kì í ṣe nǹkan kékeré o. Gbogbo àwọn celebrities náà tó sì ń chase cloud, àtèyí tó ń chase shadow, àtèyí tó gbogbo ń tẹ́ ẹ bá ń chase, ẹ máa rántí o wípé mọ̀kànmọ̀kàn ló yẹ kàn o. Kò sẹ́ni tí kò ní kú, kò sí àwáyé kan ò, àwáyé mọ́lọ̀ kan ò sí. Ẹ ṣe dáadáa o. Ẹ̀yin èèyàn kan lẹ̀ ń ṣe yìí o. Gbogbo wa là ń gbàdúrà ká fi ọwọ́ ewu parí, ká fèrè gidi jóbi, ká fọ̀pá tilẹ̀.
Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà ni ó lẹ́yìn. Ẹ ṣe dáadáa. Ẹ̀yin èèyàn kan lẹ̀ ń ṣe ẹ̀yin tí ẹ rèé, gbogbo wa náà la lẹ́yìn wa. Ẹ ṣe dáadáa o. Bàbá ó ká bàbá yìí lára ni. Mo sì mọ̀ wípé bó ṣe ká wọn lára ni wọ́n ṣe ń sọ̀rọ̀. Odidi 10 million náà láwọn ò gbé lẹ̀ tó bá lè ṣe DNA. Kí ló wá burú ń bẹ̀? Kì í pọ̀ ju 10 million, ó sì bọ́ sákàtà rẹ̀. Liam ó sì mọ jayé lọ ń tiẹ̀ ládùúrú owó tán ti fún tẹ́lẹ̀. Kò jù bá ń lọ. Ẹjọ́ ìyá wo ìyá ẹja fìyà Wùmí lẹ̀ o. Ẹ mọ́ pariwo yìí bá àjọgọ̀ ọlọ́pàá, wọ́n ti ní wọ́n ti kúrò nílé iṣẹ́ ọlọ́pàá o. Kí ẹ̀yin ọmọ Nàìjíríà gan ẹni lọ́wọ́ ẹ̀dì ẹ̀rù kí n tìyà Wùmí pẹ̀lú gbogbo ohun tá a tún sọ yìí tẹ́ ẹ tún pè ya Wùmí sí. Ọwọ́ kan wọ́n bá owó sì wá kan ọwọ́ ìyá ti fi ilé iṣẹ́ ọlọ́pàá lẹ̀. Mo sì jẹ́rìí àwọn ọlọ́pàá Nàìjíríà, wọn ò ní ṣàìdá, wọn ò ní ṣàìdá, nítorí pé gbogbo wọn náà ló lọ́mọ. Wọ́n sì mọ rántí àtúbọ̀tán ẹ pé èèyàn kan ti wá ṣiṣẹ́ ọlọ́pàá rí, nírè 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 ń dá nǹkan kan lu síbì kan, kí wọ́n bá gbàbì kan kó lè gbàbì kan. Àlùmọ̀kọ́rọ́ yìí gbogbo ipasẹ̀ tán wọ́n ń tọpa irọ́ kò. Ẹ̀mọ́jà tí ìmọ̀ dé, ẹ̀mọ́jà tí ìmọ̀ sọ fẹnu sọ gbogbo ọ̀rọ̀. Èmi jẹ́rìí ìyá Wùmí wípé ìdí òótọ́ náà wà. Mo sì jẹ́rìí Wùmí náà pé ìdí òótọ́ ló wà o. A sì mọ̀ bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ọmọ rẹ ní Liam, àní ìsọmọ rẹ. Kí olóògbé náà sì tó kú, ó lọ́mọ òun ni a rí lẹ́yìn rẹ̀ tí ń gbé jó, tí ń gbé kiri. Ṣùgbọ́n nígbà tó olóògbé ti wá kú tán ní ìsìn, tá a sì tún ti rí fọ́nrán, tá a ti gbọ́ ohùn níbi tí ti ń sọ fún ọ pé sọ́pà òun ni tó ń bá kú tán lọ́ọ́ tó lo gbogbo àwọn ẹ̀rí òun àbí nǹkan kan. Ìyẹn làwa ọmọ Nàìjíríà ṣe ní kẹ́ ẹ bá wa gbé yẹ̀wò, à ń bẹ̀ ọ̀nẹ̀. DNA yìí ṣe wọ́n rè wọ́n lọ mú ọ pa, wọ́n rè kì í ṣe pé fẹ́ igbó aginjù kan náà mú ọ lọ, kì í sì ṣe igbó àwọn eléégún. Ẹ jọ igbó àìwọ̀kọ́ náà mú ọ lọ. DNA ní orò ilé ni, orò ilé àwọn ìbò jẹ́ kán ṣe fọmọ òun kí gbogbo Nàìjíríà sì mọ̀ wípé òótọ́ ni. Eléyìí tẹ́ wá tún jáde síta tó di wípé ẹ ó ti jáde o, wọ́n ti ṣe DNA o, wọ́n ṣe ìgbà tó olówó ṣe é, tó olówó ti ready àti ṣe, ó jáde ó sọ fún wa. Ìgbà tó sì fẹ́ lọ sí ọ̀nà òye òbùn àgbọ́, nígbà tó sì ṣe tán náà ó yà àrísàbùké àbí jẹ́ àrísàbùké. Gbogbo àlọ́rọ̀ yìí kàn ó mọ́ ni ó kàn á o. Ẹ̀ torí ẹ ti sin tẹ́lẹ̀ àti ibo àtẹ̀yìn àtẹ̀bí Mohbad, gbogbo yín lẹ ti gbé Mohbad sin. Àwọn ọmọ Nàìjíríà la pariwo tantan síta pàágbà. Ẹ jọ, ẹ máa fi ọ̀wọ̀ ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára ń fẹ́. Ẹ fọwọ́ fún gbogbo ọmọ Nàìjíríà. Ó sì tún ti wá kọjá ọ̀rọ̀ ọmọ Nàìjíríà sìn, ó ti bọ́ sí, ó ti bọ́ọ̀dì sókè òkun. Wọ́n ti gbà bí ẹni gba kinní tó jẹ́ pé wọ́n ti ẹ̀ gbé lérí ju àwọn ọmọ Nàìjíríà náà lọ. Gbogbo ayé ló mọ Mohbad, àwọn fúbọ́là, àwọn oríṣiríṣi àwọn olórin, wọ́n ti ṣẹ̀dá orin ẹ̀ káàkiri. Ẹ jọ, ẹ má jẹ́ kí ikú Mohbad ó lọ lásán. Kò tí ẹ lè lọ lásán. Dà pé mi gan ti ń sọ́kàn akin, kò lè lọ lásán. Mo ń sọ fún yín, ikú Mohbad ò lè lọ lásán. Ẹ torí ẹ atótónu tá a tún ní ká mú wá fún rẹ òlélẹ́yìí tá a tún gbọ́. Ṣé bàbá ìwí ire àbí òwí ire? Ẹ torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ní ti ń bú gbogbo àwọn tí ń pe ìpè fún DNA wípé kí ló kàn yín ń bẹ̀, ẹ fìyà ẹ fi ilẹ̀ ọlọ́run lẹ̀, ẹ ṣe kinní kan, kí ló lè nu DNA? DNA ló bá tán, mẹ́ta náà ni, kò sí ní tó lè ń bẹ̀. Ẹ́ nígbà mélòó ni wọ́n fi ṣe tí ó ṣe kọ́kọ́ rí ọmọ náà tiẹ̀ ká tiẹ̀ lè mú yangàn ká pé ọmọ Mohbad rèé o. Ẹ jẹ́ ó ṣe é kókó dá kí Mohbad kó àkùrùn. Gbogbo àwọn tó sì ní kó mọ̀ ṣe DNA náà kan filẹ̀ wípé mo tiẹ̀ rí èèyàn kan tó ní ó tẹ̀ ń lọ́rùn bí tiẹ̀ ṣe Mohbad ló lọ́mọ gan, kán sáà ti mọ̀ pé ṣe rí àní kí wọ́n máa ń pe nǹkan kan ní ẹ wo, wọ́n máa ń pe nǹkan kan ládoption. Bọ́n bá ṣe DNA bí ìbá bá jáde tó bá ní kì í sọmọ Mohbad gan, àwọn ẹbí Mohbad lè adopt ẹ̀ pé àwọn fẹ́ adopt ẹ̀ pọ̀ mọ́ àwọn ni, pé torí òun ni ọmọ àwọn mọ̀ kó tó jáde láyé. Kò lè ẹ jẹ́ kán ṣe DNA. Sí nǹkan kan ní DNA tẹ́ ń pariwo yìí, kò sí nǹkan kan ń bẹ̀. Ẹ jẹ́ kán ṣe DNA. Kí ló lè mẹ́ nígbà táwọn ará àta gan ń gbọ́mọ wá tán sì ti sáré ṣe DNA tiwọn fún wọn, kí wàá ní tara inú ilé yóò fi yanjú ọ̀rọ̀ kíákíá ni. Tó bá sì torí èmi ò mọ̀ o, kó mọ̀ jẹ́ pé bẹ́ẹ̀ gan-an làṣírí wà o, torí ní táwọn èèyàn ń sọ náà nù. Àwọn tí wọ́n sì ní kán mọ̀ ṣe DNA, wọ́n nífẹ̀ẹ́ Mohbad náà ni. Kò sẹ́ni tí ò nífẹ̀ẹ́ Mohbad nínú gbogbo wa. Gbogbo àwọn tí ń pariwo kán ṣe DNA, ìfẹ́ la ní. Àwọn tán ní kán mọ̀ ṣe, ìdí tán ṣe ń sọ pé kán mọ̀ ṣe ni wípé àwọn ò fẹ́ kó kúkú àkùn. Ṣùgbọ́n sókó wá dáa kó jẹ́ wípé Mohbad kú láì tọ́jọ́, Wọ́n tún wá gbọ́mọ ọlọ́mọ fún gbogbo ohun tó yẹ kó kan àwọn bàbá, ìyá àtọmọ tó jọ́ original níbi tọ́mọ bá wà, torí mo mọ̀ pé Mohbad lọ́mọ láyé, ìyẹn dá mi lójú, kò kúkú àkúrú, ó lọ́mọ láyé, ọmọ gidi àti ìmọ̀ ọmọ àlè tí ilé tí ò tí ì dàrú, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà o. Ẹ jọ̀ọ́ o, àpè yẹn lọ́mọ àlè o, ẹ bá fọgbọ́n gbé o, àpẹ nìkan kan lọ́mọ àlè, torí mo mọ̀ pé ẹ tún mú abúlé nínú comment section, ẹ bọ́ bẹ́ẹ̀ kẹ́ ẹ sọ̀tẹnu yín kò kàn á. Ṣùgbọ́n ẹ̀yin tèmi tó yẹ yé, ẹ bá wa pín kínní, kò sí ní tó le nínú DNA. Bọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ àríyànjiyàn, bí ò bá tí ì sáríyànjiyàn, kò sẹ́ni tó oníkálukú ó mọ jayé lọ ni yóò mọ ṣe tiẹ̀. Ṣùgbọ́n nígbà tí àríyànjiyàn ti dé, even kí Mohbad gan sì wà láyé, tí àríyànjiyàn bá dé, yóò ṣe DNA. Wọ́n wá ní wọ́n ń pín owó fáwọn kan, wọ́n ń pín owó fáwọn kan, kan tún wá mọ̀ jáde, kán mọ̀ pín irọ́ fún wa, kán mọ̀ ní wọ́n ti ṣe DNA. Ẹ̀yin tẹ́ ẹ já gbogbo àwọn tó jáde ní ìsìn pé wọ́n ti ṣe DNA, kò sí èyí tó mẹ́rìí wá. Ṣé ń tọmọ Nàìjíríà ọ̀rọ̀ tẹ́ fẹ́ tà fáwọn ọmọ Nàìjíríà ẹ mẹ́rìí wá fún wa, ẹ̀ ń pariwo wọ́n ti ṣe DNA. Àbí irú ẹ̀ àwọn òwò lélẹ̀ odidi OGB náà tó lóo nífẹ̀ẹ́ ọ̀rẹ́ rẹ̀, sọ ọ̀rẹ́ rẹ̀ sì ti wá kú náà nù. Ẹni sojú ẹ kò mọ̀ ẹni sẹ́yìn ò mọ̀ dàbí ẹni sojú, ẹni sojú ò mọ̀ dàbí ẹni sẹ́yìn, ẹni sẹ́yìn mọ̀ lọ́gá ẹni sojú. Ó sì wá kú náà nù, ẹ ti ń ṣe tiyín lọ, ẹ ti ń ó dáa. Nínú ìròyìn míì ta tún gbọ́, wọ́n ti ní Mr Zlatan tó jẹ́ ọ̀rẹ́ olóògbé wípé coronation àwọn ilé ẹjọ́ ní jẹ́ bẹ́ẹ̀, àwọn ilé ẹjọ́ náà ti ní àwọn fẹ́ ṣèwádìí tàwọn o. Wọ́n sì ti invite, wọ́n invite Zlatan ní kọ́mọ́bẹ̀rù, ṣùgbọ́n wọ́n ní Larry àti Naira, àwọn méjèèjì, wọ́n ní wọ́n fi tipátìkúùkù wọ́ wọn wá káwọn náà wá jẹ́jọ́. Wọ́n invite àwọn, wọ́n arrest wọn wá ní. Eléyìí láti ẹ̀ fi mọ gbogbo awuyewuye tó sọ pé hòtẹ́ẹ̀lì náà wà, àbọ̀n tiẹ̀ ti padà sí UK, ìyẹn ti padà sí Dubai, wọ́n sí lákàtà àwọn ọlọ́pàá, wọ́n sí ọmọ Nàìjíríà náà, wọ́n ń sọ̀sọ̀kúsọ, wọ́n ń gbègbèkúgbè. Àwọn iléeṣẹ́ ẹjọ́, adájọ́ iléeṣẹ́ ilé ẹjọ́ Nàìjíríà ó jẹ́ àmọ̀ọ́tọ́ wípé wọ́n sì wà ní Nàìjíríà o, wọ́n sì ń jẹ́jọ́ lọ. Gbogbo eléyìí tá a ní ká mú wá fún yín lélẹ́yìí, bẹ́ẹ̀ bá ṣe rí sí, ẹ mọ́ jà o lábẹ́ comment section o. Ẹ bá wa sọ ntẹ́yìn bá rò, ẹ sá mọ́ jà, ẹ mọ́ bùra yín. Ẹ bá wa sọ gbogbo kán ṣe fún un, kán mọ́ ṣe fún un, kí ló fà yín tẹ́ ẹ ní kán mọ́ ṣe fún un, kí ni ìdí? Ẹ̀yin tẹ́ ẹ ní ká wá tá a ní kán ṣe fún un náà, kí ló dé? Ẹ mọ́ sì nà ká. Lóòótọ́ bàbá yìí sọ àwọn ọ̀rọ̀ àsọjù kan tó ní kì í sọmọ Mohbad ní kinní kan kinní kan, wọ́n wo dúdú fọ̀n ni wọ́n họra dé egun. Ẹ mọ́ bu bàbá o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ èròǹgbà tiyín. Gbogbo tó o bá mọ̀ òótọ́ nípa ikú Mohbad tó ń fi pamọ́, tó ló ti kú, ó ti kú gbé, ah ó ọ̀ dá nǹkan mọ̀. Ẹ bá ń pín kó kálé kó ká oko, bẹ́ẹ̀ ṣe mọ́ bá ń pín náà ní, torí bá a ṣe rí justice fún Mohbad rè, justice.